Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ládùúgbò Mi for My Area, ẹ tẹ subscribe button láti wo apá kejì fíìmù Ládùúgbò Mi for My Area. Ẹ má sọ pé a ò sọ fún yín o. Àǹfààní tẹ̀ ò máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù Ládùúgbò Mi for My Area tó bá jáde o. Àǹfààní tẹ̀ ò máa rí nìyẹn. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ subscribers wa, gbogbo wọn la ó máa notify tí apá kejì fíìmù náà tí ó bá jáde o. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ládùúgbò Mi for My Area. Kí ni ẹ rò pé ó máa padà ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù náà? Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù Ládùúgbò Mi for My Area. Fún àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wò ó. Kí ni ẹ rò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù náà? Àti wípé o, ta ni òṣèré tí ẹ tún nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù náà? Ẹni tí ẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ sí jù, ẹ tẹ̀ sí comment section, àti nǹkan tí ẹ bá rò wípé ó máa ṣẹlẹ̀ ní apá kejì fíìmù náà, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ lórí rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí nǹkan náà. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo àwọn àrí, ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀ ó dìgbà.